Wọ́n máa pa ọba kan nílẹ̀ Yorùbá.
They will kill a king in Yoruba land.
Ọba.
A king.
Ọba.
A king.
Ìpakípa ló máa pa.
They will kill him anyhow.
Eléyìí máa le gan.
It's going to be brutal.
Ẹ kọ tí mo ń sọ sílẹ̀ o.
Write this down.
Ọ̀nà Èkó, ọ̀nà Ìbàdàn, ọ̀nà Ìṣàgámù sí Benin.
Lagos, Ibadan, Ishagamu towards Benin.
Ẹ kọ tí mo ń sọ ẹ sílẹ̀ o.
Write this down.
Ọ̀nà Ìlaró
Ilaro,
towards ọ̀nà àwọn ọ̀nà Igbó Ọ̀rà, àwọn ọ̀nà Igbó Ọ̀rà. Jẹ́rìí ibi tí mo dárúkọ yìí, bẹ́ẹ̀ bá délé, ẹ máa gbàdúrà kán má sun àwọn èèyàn mọ́ inú mọ́tò.
So that they will not burn people inside the vehicle. The mentioned roads.
Ẹ kọ́lẹ̀ o.
Write it down.
Kán má sun àwọn èèyàn mọ́ inú mọ́tò.
So that they will not burn people inside their vehicle.
Tó má já wọn tó ń lọ ṣíṣe tán má pọ̀.
So that it will not be a group of people going for an occasion. So that there will not be many.
Kò sáwọn tó fẹ́ ṣiṣẹ́ yẹn o.
There's no one that wants to do that evil work.
Àwọn Fúlàní ni.
It's the Fulanis.
Olúwa kọ sí mi.
The Lord ministered to me.
Olúwa ni wọ́n fẹ́ pa àwọn èèyàn nípa ìyà.
He wants to kill people anyhow.
Ìyẹn kọjá lọ bẹ́ẹ̀.
That one passed by.
Ẹ fi àdúrà, ẹ má bínú. Èmi ò ṣe politician o.
Don't be angry. I'm not a politician.
Mi ì ṣe politician.
I'm not a politician.
Èmi ò support, mi ì ṣe APC.
I'm not APC.
Mi kì í ṣe PDP. Mi ì dẹ̀ ń ṣe wòlíì politician.
I'm not a political prophet.
Ẹ fi àdúrà ran
Use prayer to help
Tinubu lọ́wọ́ dáadáa.
To help President Tinubu very well.
Ẹ gbà ó.
Pray.
Ó ti tó gbà mélòó tí mo ti pèdè kan pé Olúwa sọ fún mi pé ọmọ náà làrán síná.
I've said it several times that is the son of fire that you sent to fire.
Ẹ má ní èmi ṣe politician, bí o èmi àtòun ò ní nǹkan kan.
I'm not a politician. I have nothing in agreement.
I mean, any politician.
I have nothing in agreement with him.
Mi ní nǹkan kan pẹ̀lú wọn.
I have nothing in agreement with him.
Torí ńgbà tó bá máa di kó tó dago 12 ọ̀sán la nísìn làwọn blogger máa bọ́ sórí social media. Wọ́n á ní prophet yẹn, prophet wọ́n blogger tó bá bọ́ sórí social media tó lọ ń dárúkọ mi, àkọ́bí ọmọ ẹ̀ máa kú dànù.
Amen.
Ẹ fi àdúrà ràn lọ́wọ́.
Use prayer to help President Tinubu.
Ẹ fi àdúrà ràn lọ́wọ́.
Use prayer to help him.
Ẹ fi àdúrà ràn lọ́wọ́.
Use prayer to help him.
Ẹ fi àdúrà ràn lọ́wọ́.
Use prayer to help him.
Mo ní, Olúwa, kí ló ti rí?
I said, "Lord, what happened?"
Ọlọ́run ní sọ fún mi pé
God told me that
ó kú kókó kan tó fẹ́ tú, wọn ò fẹ́ jẹ́ kó tú.
that there is a knot he wants to untie, but they don't want to allow him.
Ẹ fàdúrà ràn lọ́wọ́ o.
Use prayer to help him.
Ìyẹn kọjá lọ bẹ́ẹ̀.
That one passed by.
Èbí last year ni mo sọ fún yín
It was last year I told you
pé kẹ́ ẹ gbàdúrà
that you should pray
pé oòrùn máa mú gan,
that the sun will be so scourging
pé ooru dẹ̀ máa ṣe kí ni?
And there will be serious heat.
Ṣé ooru ò pọ̀ báyìí?
Is there no heat now? Is the sun not scourging?
Ó ṣe lọ ra AC gbà tó mọ̀ púpọ̀. Ṣùgbọ́n nǹkan kan fẹ́ ṣẹlẹ̀.
But something is about to happen.
Oòrùn tó ń ràn yìí,
This sun that is shining and is scourging,
Ìmísí kan ó fẹ́ jáde látara ẹ̀.
An inspiration wants to come out from the sun,
Kì í ṣe Nàìjíríà nìkan o.
not just in Nigeria alone.
Ìmísí kan fẹ́ jáde látara ẹ̀.
An inspiration wants to come out from the sun.
Tí ìmísí bá dẹ̀ jáde,
Once this inspiration comes out,
a gbàdúrà káwọn èèyàn má jáde lórílẹ̀ tó má pọ̀.
we pray that a lot of people will not die suddenly, unexpected.
Ó máa worse kọjá COVID-19 lọ.
It will be worse than COVID-19.
Ó máa worse kọjá Ebola.
It will be worse than Ebola.
Ìmísí tí mo rí.
This inspiration that I'm seeing,
Ẹ̀yin àyànfẹ́, gbàdúrà.
Beloved, pray so that it will not touch you, it will not get to you.
Kó má kàn yín. Kò dẹ̀ ní kàn yín.
It will not get to you in the name of Jesus.
Lórúkọ Jésù, kò ní kàn yín.
Amen. In the name of Jesus, it won't get to you.
Lórúkọ Jésù, kò ní kàn yín.
In the name of Jesus, it won't get to you.
Hallelujah.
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 Ẹ jọ, ẹ kí hallelujah o.
Hallelujah.
Ṣé rí eléyìí?
You see this one in the northern part of the country.
Ní north. Mo mẹ́ni yẹn, mi ní dárúkọ ẹ̀.
I know that person, I'm not going to mention his name.
Wọ́n máa pa.
They will kill him.
Wọ́n bá pa,
When they kill him,
ogun kan máa gbóná.
There will be a serious battle, very hot,
Á dìde nílẹ̀ north.
will rise in the northern part of the country.
Olúwa sọ fún mi pé
The Lord told me that
àwọn Haúsá máa borí ogun yẹn.
The Hausas, they will overcome that battle.
Ogun yẹn máa gbóná gírírí.
The battle will be so serious, very serious.
Á dìde nílẹ̀ north.
Will rise in the northern part of the country.
Olúwa kọ sí mi wípé
The Lord ministered to me that
àwọn Haúsá wọ́n máa borí ogun yìí.
the Hausas overcome this battle.
Sẹ́rí gbogbo ohun tí mo sọ yìí kò pẹ́ rárá.
All these things that I'm saying are not going to take time.
Mo dẹ̀ wá fi Ọlọ́run bẹ̀yìn.
And I'm begging you, I beg of you,
Ẹ má jẹ́ kó omi tán, ẹ má jẹ́ kó oúnjẹ tán lé.
Make sure there is water, make sure there is food.
Èmi kan tó fẹ́ ṣẹlẹ̀ o.
I don't know what's going to happen.
Ẹ mọ̀ pé mo tẹ kí nìyí máa yín létí gan gan gan.
You know I'm emphasizing this. Make sure there is water and there is food in your house.
Mo ní kẹ́ lọ ra gàrí, àpò gàrí tó pọ̀, kẹ́ ra kúlíkúlí.
I ask you to buy a lot of curry and buy big groundnuts.
Tó bá jẹ́ pé Borehole náà ń lò nílé ẹ.
If you are using borehole,
Bẹ́ẹ̀ landlord ẹ kẹ́ ẹ ṣe ọ̀sán kànga, kẹ́ ẹ máa fomi kànga pẹ̀tẹ́.
try to dig a well. Try to dig a well where you don't need light to pump the water.
Ẹ lọ rọ oúnjẹ sílé. Ẹ rí i pé mi ò bọ́lẹ̀ ńgbà tẹ́ ẹ ń ṣe prayer 7:30, mi ò bọ́lẹ̀.
You can see I did not come out when the 7:30 p.m. prayer was going on.
Mi ò bọ́lẹ̀.
I did not join you.
Ọlọ́run sọ nǹkan kan fún mi.
God told me something.
Olúwa tún tẹ̀ wọ́n mi létí.
The Lord emphasized it.
Part kan máa hallelujah.
One part will shout hallelujah.
Part kan máa sun ẹkún.
One part will mourn, will cry.
Ní lórílẹ̀‐èdè tá a wà yìí.
In this nation that we are in.
Praise the Lord.
Hallelujah.
Ẹ ké hallelujah dáadáa.
Hallelujah.
Ìyẹn tún kọjá lọ bẹ́ẹ̀.
That one passed by.
Ẹ̀yin ọ̀dọ́, ẹ ṣọ́ra lákòókò yìí.
Youth, Be careful this time around.
Ẹ ṣọ́ra lákòókò yìí.
Be careful this time around.
Ọ̀rọ̀ yìí gan kò túmọ̀ sọ́dọ̀.
It's not just for the youth alone.
Àwọn kan máa fi ẹran ènìyàn ṣe ọbẹ̀ fáwọn èèyàn jẹ ní party ẹ̀kọ́lẹ̀.
Some people will be cooking human flesh to serve people in parties.
Wọ́n discover àṣírí kan ni.
They discovered a secret
Wọ́n dẹ̀ fẹ́ máa lo kinní yẹn.
and they want to start using that thing.
Ẹ̀yin ọ̀dọ́, ẹ ṣọ́ra gan.
Youths, be careful.
Wọ́n discover nǹkan kan.
They discovered something.
Ẹ̀mí òkùnkùn mú wọn rí nǹkan kan.
The spirit of darkness made them to see something.
Wọ́n ọ̀pọ̀ party olówó, àwọn party ńlá, àwọn club.
A lot of big parties, going to clubs.
Ẹ rò pé màálù lẹ̀ ń jẹ.
You think you are eating cow, but what you are eating is the flesh of human being.
Ẹran èèyàn. Ẹran èèyàn.
Flesh of human being
A ó máa wọ́pọ̀ gan.
is going to be very common.
Praise the Lord.
Hallelujah.
Ṣọ́ra fún gbéyàwó.
Try and avoid attending marriages, wedding.
Family mi ń ṣe birthday òjijì.
My family is celebrating a sudden birthday.
Ṣọ́ra fún.
Be careful.
Ẹ wo bí.
Look here.
Gbogbo ẹni tó bá jẹ ẹran yẹn, wàhálà dé nìyẹn.
Whoever eats part of that human flesh, then trouble.
Kò ní ríra ẹ̀, kò ń gan òtí ẹ̀ ní mọbi tó ń dé nínú ayé.
They will not know, they will never know where they are in the world.
Bó bá kò tiẹ̀ ní rí wájú, tó bá wà lẹ́yìn gan kò ní dára ẹ̀ mọ̀. Ẹ kọ́lẹ̀.
Will not see the front, even if at the back cannot recognize his or herself. Write it down.
Ẹ ṣọ́ra gan, ẹ̀yin ọ̀dọ́.
Be very careful attending parties, going to clubs, marriages, weddings is not just for the youth alone.
Ọ̀rọ̀ yóò túmọ̀ sọ́dọ̀ nìkan o. Ẹ ṣọ́ra gan.
Be very careful.
Ìyẹn tún kọjá lọ bẹ́ẹ̀.
That one passed by.
Mo rí ibì kan ńlá, ó tún jóná.
I saw a great place that got burned.
Ẹ gbàdúrà fún eléyìí.
Pray concerning this.
Ìyẹn tún kọjá lọ bẹ́ẹ̀.
That one passed by.
Òjò kan máa rọ líle.
There's going to be a heavy rain.
Yóò rọ líle.
Heavy rain.
Ah! Ìjì máa fẹ́ líle.
There will be serious strong storm.
Tó bá ń gbé lẹ́gbẹ̀ẹ́ etí omi, múra sádùá dáadáa.
If you are living beside either an ocean or a river, increase your prayer.
Òjò yóò ní pẹ́ rọ̀ o.
The rain is going to fall very soon.
Ìwọ tó ń gbé ọmọ pẹ́ gbẹ tí omi ló gbé.
You know your house is not far from the ocean. Or the
Àti ẹ̀ máa gbàdúrà kó má rọ̀ ní second Saturday, kó má rọ̀ ní third Saturday. Ẹ̀ tí ò bá ti rọ̀ tọ́, ò bá rẹ̀ rọ̀ lọ́jọ́ tó kù yẹ ọkàn mi.
We pray that it will not rain second or third Saturday of the month.
Ohun tí mo sọ yé mi, kò yé ẹ̀yin kan, ó ti yé mi.
I understand what I'm saying.
Whether you like it or not. Torí mo ti bẹ Ọlọ́run, bó tiẹ̀ bá rọ̀ jọ second Saturday, third Saturday, yẹ kú.
I've prayed that it will not rain on second and third Saturday.
Fúnra ara ẹ̀ dì í mú. Ṣé o wá lọ́jọ́ tó kù?
Other days, you can open it up.
Sílẹ̀. Ẹ̀yin tẹ́ ń gbé lẹ́gbẹ̀ẹ́ etí omi.
You that you are living beside the ocean, an ocean,
Tẹ́rí tí kì tójò ìbárọ̀ kò lè sáànú.
when this rain will fall, there will be no mercy.
Àdúrà ò ràn.
Prayer cannot counter it.
Praise the Lord.
Hallelujah.
Ẹ tún ká hallelujah mọ́.
Hallelujah.
Tẹ́ bá fẹ́ jẹ́ kí n fẹ́ràn yín, bá ti ní kẹ́ ẹ ká hallelujah, bá ti ní kẹ́ ẹ ṣàmì, ẹ ṣe dáadáa.
Come to like you, shout hallelujah, say amen very well.
Praise the Lord.
Hallelujah.
Mo ti like yín pátápátá. À á gbàdúrà.
We're going to pray.
À á gbàdúrà o.
We're going to pray.
Gbogbo ènìyàn máa gbàdúrà.
Everyone is going to pray.
Ọlọ́run ṣá ẹ máa fi ṣàdúrà. Mo fẹ́ fún yín ní prayer point ni o.
It's a prayer point.
Má jẹ́ kí ojú mi
Don't let my eyes see the day of evil.
kó rí ọjọ́ ibi. Má jẹ́ kí etí mi báyìí
Don't let my ear
kó gbọ́ ìròyìn ibi. Ẹ gbàdúrà yẹn o.
hear the news of evil. Make it a prayer point. Pray it very well.
Bẹ́ẹ̀ bá wà lé, ẹ máa gbà dáadáa.
Make it a prayer point. Pray it very well.
Tẹ́ ẹ bá wà lé, ẹ máa gbà dáadáa.
If you are at home, wherever you are, make it a prayer point. Pray it very well.
Mo fi prophesy sáyé ẹ.
I use it to prophesy into your life,
Etí ẹ, ojú ẹ
your eyes, your ear.
kò ní rí ọjọ́ ibi.
You will not see the day of evil.
Etí ẹ kò ní gbọ́ ọjọ́ ibi.
Your ear will not hear the news of evil.
A fẹ́ gbàdúrà kan, Olúwa ló ní ká gbàdúrà yẹn.
I want to pray a prayer point from the Lord.
Gbogbo ohun tí wọ́n ṣe sáyé mi pé kó má nítumọ̀.
Whatever they've done to my life not to be meaningful.
Ẹ̀mí mọ́ bàjẹ́.
Holy Spirit, destroy it, counter it, destroy it.
Ṣé ẹ rí, ẹ pé ẹ̀mí mọ́, kẹ́ pé àṣẹ ọ̀run.
Call Holy Spirit, call authority of heaven.
Gbogbo ohun tí wọ́n ṣe sáyé mi.
Whatever they've done into my life,
Gbogbo ohun tí wọ́n ti ṣe
all they've done into my life,
pé káyé mi má nítumọ̀ rere.
that my life should not be meaningful.
Ẹ má fi ṣeré, ẹ gbà ó.
Pray, don't joke with it.
Torí yóò gbà ní Olúwa sọ fún mi.
Because the prayer will be answered, thus says the Lord.
Àdúrà yẹn máa ṣiṣẹ́ fẹ́ni tó fẹ́ ṣiṣẹ́ fún.
The prayer is going to work for those it's going to work for.
Ẹ pe orúkọ Jésù, ẹ dìde.
Call the name of Jesus, stand up.
Gbogbo tí wọ́n ṣe sí ayé mi
All they've done into my life,
pé kí ayé mi má nítumọ̀ ire.
so that my life will not be meaningful.
Lóru ẹni, ẹ̀mí máa ṣe ọ̀run.
Tonight, Holy Spirit, authority of heaven, Destroy.
Ó yá, bàjẹ́. Ẹ pé Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ àṣẹ.
Ah. Gbogbo ohun tí wọ́n ṣe lórí ọ̀rọ̀ ayé mi, ẹ jọ̀ọ́, ẹ má ṣeré. Ẹ̀yin bàbá, ẹ̀yin bàbá, ẹ̀yin bàbá. Ẹ̀yin ọ̀dọ́, ẹ bá gbàdúrà yìí. Gbogbo ohun tí wọ́n ṣe sí ayé mi, ah ah, tó lè mú kí ayé mi wà ní kòròfo, ẹ̀mí má bàjẹ́ lóru yìí. Ó àwọn tó lè gbàdúrà, wọn ò wá sí pàdé oṣù yìí. Ṣàmì Jésù Kristi náà Olúwa wa.
In Jesus' name we pray.
Bọ̀dá kan wà ń bẹ̀ yẹn, kó múra láti gbàdúrà tí mo fẹ́ pè.
There is a brother there ready to pray this prayer.
Ẹ̀gún tó ní kí ayé mi má nítumọ̀.
That cause that says my life should not be meaningful.
Ẹ̀gún.
That cause.
Ẹ̀gún.
That cause.
Látara bàbá.
From father,
Látara ìyá.
From mother.
Ẹ̀gún tá a ti fi bàbá àti ìyá mi jẹ́.
That cause that my father and my mother has been subjected to.
Tán ní kó ṣàn
That says it should flow to the children.
lórí ọmọ. Tó wá affect ayé mi.
That's not affecting my life.
Ẹ gbà dáadáa o.
Pray it very well.
Ẹ̀mí má bàá jẹ́.
Holy Spirit, destroy such curses.
Ẹ̀gún tí ìyàwó bàbá ti gún.
The curse from the wife of my father.
Ẹ̀gún tí ìyáálé ìyá mi gún.
The curse from the senior wives.
Ẹ̀mí má ṣe ọ̀run.
Holy Spirit, authority of heaven.
Bàjẹ́.
Destroy such
Ẹ pé Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù.
Ah. Oh, ẹ̀yin ọkùnrin, no wonder. Close your eyes. Ṣé ẹ rẹ́yìn ọkùnrin tẹ́ wà níwájú yìí, kò séyìí tó gbàdúrà nú yín. Ṣàmì Jésù Kristi náà Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ̀mí mímọ́.
Holy Spirit,
Fẹ̀mí ọ̀tá mi rọ́pò.
Use the life of my enemy as a replacement.
Ẹ̀mí mímọ́.
Holy Spirit,
Ta ẹ̀mí ọ̀tá mi fún ikú.
Sell the life of my enemy to death.
Ẹ gbàdúrà yẹn dáadáa.
Pray it very well.
Wo ẹni tí àdúrà yẹn kàn, gbà dáadáa.
You that you know that prayer is for you, pray it very well.
Torí Olúwa sọ fún mi wípé
The Lord is telling me that
ọkùnrin kan ló lọ bá àwọn kan pé kán pè ẹ́ pa lójijì. Kán pè ẹ́ pa.
A particular man went to meet some people that they should call you to death.
Ṣùgbọ́n Olúwa sọ fún mi pé
But the Lord told me that, Pray it very well.
ẹ gbà dáadáa o. Gbogbo ẹni tó fẹ́ kí n kú,
Whoever wants me to die,
ó yá fi wọ́n dí ikú yẹn.
Lord, use them as a substitute for that death.
Ògbóni babaláwo, àjẹ́ ní èmèrè ni.
Is it an herbalist, Ogboni fraternity, those with familiar spirit, whosoever, whatsoever,
Tàbí ẹni tá a jọ ń fàyà lùyà ni.
Is it someone that will sleep together?
Àà, ẹ̀mí mọ́ jẹ́ ó kú lójijì.
Holy Spirit, let such people die suddenly.
Ẹni ń bínú mi láì nídìí tó fẹ́ kí n kú.
Whosoever that is angry with me, that wants me to die.
Ẹni tó ti lérí, tó ti dá májẹ̀mú, ó gbọ́dọ̀ kú ni o.
Whosoever has made that covenant that I must die.
À, ẹ̀mí mímọ́ jẹ́ kíkú ó ríra.
Holy Spirit, let's dead buy them for free.
Ó yá, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Lórúkọ Jésù.
Ah. Mọ́mì, gbàdúrà yẹn. Gbà dáadáa, gbà dáadáa. Gbogbo ẹni tó fẹ́ kí n kú. Ah. Jehovah. Ẹ̀mí mọ́ tẹ ẹ̀mí ẹ̀ fún ikú. Ṣàmì Jésù Kristi Olúwa wa.
In Jesus' name, our Lord.
Jókòó.
Have your seat.
Torí àdúrà tá a fẹ́ pè wá gbà gan.
The prayer I want to call now, you pray it very well.
Ìwé Òwe
Proverbs
9:4, kí ló wí? Proverb 9:4.
Ẹnikẹ́ni
Ẹnikẹ́ni
tí ó ṣe òpè
tó ṣe òpè
kí ó yà sí yìí fún ẹni tí òye kù fún. Ó wí pé, wá, jẹ nínú oúnjẹ mi, kí o sì mu nínú ọtí wáìnì mi tí mo dàlù. Kọ wèrè sílẹ̀, kí o sì yè, kí o sì máa rìn ní ọ̀nà ìyè. Ẹni tí ó bá bá ẹlẹ́gàn
Ó tó, ó tó. Ẹ wo Hosea 2:8. Kò sẹ́ni tó lè ka Bíbélì mọ́. English ló pọ̀ jù. Bàbá, ẹ
Nítorí òun kò tí ì mọ̀ pé
Ẹ́?
Nítorí òun kò tí ì mọ̀ pé èmi ni ẹni tí ó fóun ní ọkà.
Ẹ́? Èmi Ọlọ́run ní sọ̀rọ̀.
God is speaking here.
Èmi lẹni tó ń fún òun ní ọkà
Àti ọtí wáìnì tuntun
àti ọtí wáìnì tuntun àti òróró
àti òróró tí mo sì mú fàdákà àti wúrà rẹ̀ pọ̀ sí tí wọ́n fi ṣe Báálì.
Praise the Lord.
Hallelujah.
Ẹ wá wo Deuteronomy
Now check Deuteronomy
8:18. Uh-uh. Speaker tiẹ̀ Taiwan ni.
Deuteronomy chapter 8 verse 18. Ṣùgbọ́n
Ẹ̀hẹ́. Ní sùúrù. Germany ló sọ̀rọ̀. Ṣùgbọ́n kí ìwọ kí ó rántí Olúwa Ọlọ́run rẹ, nítorí pé òun yóò fún ọ ní agbára tó ń gbọ́ báyìí. Ẹ̀hẹ́n. Ẹ jókòó.
Have your seat.
Òun Ọlọ́run lòun fún ènìyàn ní agbára.
It's God that gives power to get wealth.
Bíbélì jẹ́ sọ̀rọ̀ níbì kan.
Bible said it somewhere.
Ó ní ìjọba ọ̀run di.
The kingdom of God suffered violent, only the violent take it by force.
Ó ní ṣùgbọ́n àwọn alágbára. Láwọn alágbára.
Only the violent.
Alágbára.
The violent.
Praise the Lord.
Hallelujah.
Ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
Mo wà lọ́dọ̀ wòlíì kan lọ́dún kan.
I was with one prophet one particular year.
Èmi lọ́lọ́run lò tó fi ní ṣọ́ọ̀ṣì.
I was the one God used for him to have his own church.
Àwa ń bí ní ọjọ́ Thursday.
We were here on Thursday,
Ẹnìkan wá send kankan sórí Facebook.
And someone sent something to Facebook, And I checked that Facebook page, And I saw that prophet,
Mo wá wo Facebook yẹn. Mo kàn rí wòlíì yẹn ni. Mo bá rántí ọjọ́.
And I remember the day.
Ah! Seven Book of Moses ló fi dojú kọ mí sà.
He used seven book of Moses to challenge me.
Seven Book of Moses.
Seven book of Moses.
Mo dẹ̀ ń rí àwọn àǹjọ̀nú, àwọn ẹbọra.
And I was seeing strange spirit, familiar spirit.
Physical.
I was seeing them face to face.
Náà bá lè súnmọ́ mi.
And they could not come closer to me.
Gbà tó ti sa gbogbo nǹkan tó fẹ́ sà tí ò possible.
When he has tried all his possible best without any result,
Bóyá ó ti ṣe nǹkan yẹn sọ́wọ́.
Probably has done that thing in his hand.
Àwa, èmi àtàwọn ẹlẹgbẹ́ mi ti gbàdúrà.
I and my mates, my colleagues, we've prayed.
Agbára Ọlọ́run wá ń pa wá bíi pé a mugbó.
We are now being intoxicated by the power of God as if we've taken him.
A dẹ̀ ràn lọ́wọ́ ni.
And we only helped him.
Èmi mo wọnú ìrà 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 níbi tó ra ṣọ́ọ̀ṣì.
I entered into the ditch where he bought his church.
Ìrà yẹn mú mi débi.
I was almost get drawn, almost got drawn.
Àwọn kìíní mujẹmujẹ yẹn ti lẹ̀ mọ́ mi lára.
Those insects that suck blood, they stick to my skin.
Ọlọ́run dẹ̀ lò mí fún gan.
And God used him for him very well.
Ṣùgbọ́n ìkàn bínú mi láì nídìí.
But he just got angry with me for no reason.
Ló bá fi ìbínú.
And he used anger.
Mi mọ́ tó gbé sọ́wọ́ yẹn.
I don't know what was in his hand.
Ó yẹ ní kò ń gbọ́ sókè báyìí kò ń gbá mi.
I said as he wanted to raise his hand to hit me, And his hand got stiff.
Ọwọ́ ẹ̀ gan ni. Agbára Ọlọ́run.
The power of God.
Wo bí.
Look here.
Bó bá fẹ́ jẹ́ èèyàn láyé,
If you want to be somebody in life, Look for the power of God and get it.
wá agbára Ọlọ́run rí. Praise the Lord.
Hallelujah.
Wá agbára Ọlọ́run rí.
Look for the power of God and get it.
Bó bá ah, ó mà ṣe o, ah, ah, ó mà ṣe o, ó mà ṣe o, ó mà kàn dákẹ́ mà ní.
Only just keeping quiet.
Olúwa ló mà ní kí n dákẹ́.
It's the Lord that instructed me to keep quiet.
Mi kàn fẹ́ kí n lẹ́jẹ̀ èèyàn lọ́rùn kan má lọ dúró dè mí sọ́nà ìjọba ọ̀run.
I don't want to have the blood of people in my hands so that they will not stand against me on my way to heaven.
Káwọn kéṣù máa wá fẹjọ́ mi sùn pé wẹ̀jẹ̀ wẹ̀jẹ̀ lára aṣọ ẹ̀.
So that devil will now be reporting me, "Look at blood, look at blood, your garment stained with blood."
Agbára Ọlọ́run.
The power of God
Òun ló mú kéèyàn jẹun tó lè téèyàn fi jẹun tó máa jẹ́ láyé.
is the only thing that can make you to be what you want to be in this life.
Bá a bá gbàdúrà bá a ṣe wà lórí. Bá a bá gbàdúrà tí bàbá Oyèlámi bá dé bá wa nú àdúrà tá a gbà tilẹ̀ mọ́ tá a lọ sùn díẹ̀, Bí wákàtí kan tá a tún jí, bàbá ní ẹ káre, ẹ má sinmi o.
If we pray from now till dawn and Baba meets us there, we rest for an hour.
A ní ẹ má sinmi o.
He will tell us not to rest at all.
Ẹ gbọ́dọ̀ sinmi o.
Don't rest at all.
Òye yẹn wá yé mi lénìí.
I'm not having a better understanding today.
Òye yẹn yé mi gan o.
I'm having a better understanding today.
Ah, òye yẹn yé mi deep deep deep.
I'm having a better understanding today.
Má sùn, ẹ má sùn. Orun tó ti sùn nulẹ̀ sùn nulẹ̀. Ó wá jókòó sórí iṣẹ́ àti ó tó jẹ́ pé iṣẹ́ àwọn onírin oníṣẹ́ àtòrí bẹ̀m̀bẹ̀m̀bẹ̀m. Ó wá tún jókòó sórí, ṣé ó yẹ kí irú iṣẹ́ àì máa mú ẹ sùn? Ẹ́ ó fi odidi lélẹ̀, ó tún wá ń sùn ní ṣọ́ọ̀ṣì. Ọ̀fà nìyẹn o. Má jókòó síbí mọ́, má lọ jókòó sọ́run yẹn. Àwọn tó lówó lọ́wọ́ wọn kì í sùn.
Those that have money will not sleep.
Bẹ́ẹ̀ mo sọ fún yín. Wọn kì í sùn.
They will not sleep.
Ṣé láwọn èèyàn ńláńlá yẹn wọ́n ń sùn?
You see those great individuals, personality,
Ọ̀pọ̀lọpọ̀ wọn, ìwòyí ni meeting wọn.
they don't sleep. They have their meetings middle of the night.
Ìwọ kàn ń sùn jẹ jẹ. Èèyàn mi ò wà lórí kọ̀ǹpútà tó ń ṣiṣẹ́ lọ́wọ́ tí ò sóorun fún.
Somehow their system working, no sleep for them.
A gbé kọfí A gbé kọfí sẹ́gbẹ̀ẹ́, a máa fà á. Wọ́n ń sùn, ó hanrun, ó ṣínú ó ṣì. Praise the Lord.
Hallelujah.
Kẹ́rẹ́ àwọn tí bá ti ń sùn, wọn ò ní láárí. Wọn ò ní láárí. Ẹni bá ti ń sùn, wọn ò ní láárí. Kẹ́rẹ́ tó bá ti ń sùn ní àdúrà báyìí, ní àdúrà báyìí, ọ ẹ máa wò wọn, ẹ máa study wọn. Kẹ́ ẹ má ti jókòó lórí ìdúró báyìí, lórí ìdúró báyìí, lórí bí tàdúrà ti ní tó ti gbóná, ẹ kàn máa. Ọ̀pọ̀ nínú yín la máa ń wo fíìmù ẹ̀ nínú àdúrà. Ẹni bá ti kádùn oorun, ayé wọn ò nítumọ̀.
Those that enjoy too much sleep, their life is never meaningful.
Agbára.
Power.
Agbára Ọlọ́run ló lè mú kéèyàn jẹ́ èèyàn.
Power of God that can make somebody to be someone in life.
Agbára Ọlọ́run.
The power of God.
Agbára Ọlọ́run.
The power of God.
Agbára Ọlọ́run.
Power of God.
Ó máa ṣe o.
The pity.
Wọ́n láwọn pásítọ̀ bàbá Oyèlámì.
So the pastors of our father Oyelami,
Wọ́n nítorí pé wọ́n fẹ́ ra bọ́ọ̀sì.
because they want to buy bus,
Wọ́n wá pe wòlíì jatijati kan
they now called one useless prophet
kó wá donate owó.
to come and donate money.
Nígbà tó ń sọ fún mi, tí pásítọ̀ Ayọ̀ sọ fún mi, omi dẹ̀ jábọ́ lójú mi.
When Pastor Ayo told me, tears were flowing from my eyes.
Ah. Pé ó mà ṣe o.
That is a pity.
Ah, ó mà ṣe o.
It's a pity.
Irú wọn yẹn ò lè dọ́dọ̀ bàbá.
People like that cannot get to Father Oyelami.
Agbára Ọlọ́run ti sọnù.
The power of God is missing.
Wọ́n máa gbọ́ mi.
You should hear me well.
Wọn ò lè gbàdúrà.
You cannot pray.
Wọ́n wá lọ bá wòlíì blasphemy tẹ́ ẹ mọ̀.
You're not going to meet the wrong prophet, which you know.
Praise the Lord.
Hallelujah.
A sì jọ máa pàdé next week Friday báyìí.
We are going to meet next week Friday.
Wọ́n á ṣe kan.
They will do one.
Torí àlàálẹ̀ ara wa ń bẹ̀.
We are going to insult ourselves there.
Nígbà bá donate owó fún wọn.
When I donate money for them,
Ah, ọ̀rọ̀ máa jábọ́.
then I'm going to talk.
Ọlọ́run ṣe máa ti gbé pọ́npọ́n mi sẹ́gbẹ̀ẹ́.
But thank God I have my rod by my side.
Agbára Ọlọ́run.
The power of God
Ì máa mú káyé èèyàn nítumọ̀.
will make someone's life to be meaningful.
Tó tágbára bá dé fún ẹ.
When you pray to an extent,
Wo bí àtòkùnkùn àtàjẹ́ àtẹ̀mẹ̀rì babaláwo àtògbóni àtàwọn wòlíì ìkà Àtàwọn tó pera wọn ní gọ́ọ̀mẹ̀ntì, wọ́n máa gbà fún ẹni.
Those that belongs to occultic power, witches, wizards, Ogboni fraternity, government, they will accept for you.
Wọ́n gbà fún ẹ. Praise the Lord.
Hallelujah.
Ah, wọ́n gbà fún bàbá Oyèlámì.
They accepted for our father Oyelami.
Ó ṣojú mi ni.
I'm a living witness.
Àwọn gbà fún.
They accepted for him.
Wọ́n gbà fún.
They accepted for him.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Adájọ́ kan.
One judge,
Òun àti bàbá Oyèlámì náà jọ lọ sí NTA Ìbàdàn.
He went with our father Oyelami to NTA Ibadan.
Journalist yẹn wá ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn.
The journalist was asking our father a question.
Ládájọ́ yẹn, ọmọ Èkìtì ni.
The judge from Ekiti.
Ó máa gbọ́ mi báyìí.
You should be hearing me now.
Ló bá ní àwọn wòlíì kí wo bàbá ní gbé ẹnu ẹ sọ́hùn.
He was said, this anyhow prophet.
Bí mo ti ń sọ̀rọ̀ yìí,
He said, keep quiet as I'm talking.
kórìí máa fọ́ ẹ. Ah!
Having headache.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Immediately.
Agbára Ọlọ́run.
The power of God.
Kò sẹ́lẹ́gbẹ́ ẹ̀.
Nothing to compare with it.
Wọ́n bẹ bàbá ni.
They were begging our father.
Bàbá ní kórìí ẹ̀ sàn.
And the father said, let that head be healed.
Mo fẹ́ rán ẹ ńṣẹ́.
I want to send you an errand.
Ó ṣe lọ́ọ̀yà fún wa.
You'll be my lawyer.
Òun ló ṣe lọ́ọ̀yà fáwọn bàbá.
He was his lawyer.
Lórí òkè ní inú ìlú Odò Ọwá.
At Odo-Owa,
Olúwa rán bàbá Oyèlámì sílùú yẹn.
The Lord sent our father Oyelami to that town.
Apostle Ayọ̀ Babalọ́lá yọ sí bàbá Oyèlámì.
Apostle appeared to our father Oyelami.
Lọ sílùú mi.
Go to my town.
Ẹ̀gún tí mo fi wọ́n gún.
The curse which I probably released on them.
Oyèlámì lọ rí ẹ̀gún yẹn kú.
Go and remove that curse.
Bó ti ṣe ni o.
He said, you're going to do it.
Bàbá Oyèlámì bá pe bàbá Ìdófíà.
And our father Oyelami called our father Edofia.
Ó pe bàbá Ọbádáre.
He called Obadari.
Ó pe àwọn bàbá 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 gbogbo.
He called fathers here and there.
Lọ́ba gbọdọ̀ Ọwá lọ.
And they went to Odowa.
Bọ́n ti dé odò Ọwá, lọ́ba kọ́ yà sí palace ọba.
As they got to Odowa, they went to the king's palace.
Lọ́ba bá ń sọ̀sọ́kúsọ.
And the king was saying gibberish.
Inú bá bí bàbá.
And our father Oyelami was angry.
Lẹ́nu ẹ.
In your mouth.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Immediately,
Ha, ẹ̀mí mọ́ kọlu ọba yẹn.
Holy Spirit hit that king.
Ọba yẹn, tẹ́ ẹ bá ríbi tó bá ti ń bẹ wòlíì.
You will see where a king was begging the prophet.
Wọn ò sọ lẹ́yìn ohun tó ṣojú mi lèmi ń sọ.
I'm a living witness.
Ọba, àwọn èèyàn ń bẹ̀bẹ̀.
The prophet was begging, people were begging with him
Láti ìgbà tí Babalọ́lá kú,
that since the death of Babalola,
ẹ sì pera yín wòlíì, kí lẹ wá ṣe ń lu yìí? Kí lẹ wá gbé ṣe tí ẹ ti ṣe sí lu yìí?
and you call yourself prophet, what have you done in this town?
Bàbá yẹn lámì ni ìwọ ń sọ̀rọ̀ sẹ́mi wòlíì, ọba dáre òun ṣe wòlíì, èmi ni wòlíì. Ah! Agbára Ọlọ́run.
The power of God.
Agbára Ọlọ́run.
The power of God.
Kò sẹ́lẹ́gbẹ́ ẹ̀.
There's nothing to compare with it.
Praise the Lord.
Hallelujah.
Agbára Ọlọ́run.
The power of God.
Oh God. Agbára Ọlọ́run.
The power of God.
Ìwọ ló ń múra.
You are the one that will be prepared.
Ó fẹ́ jẹ́ èèyàn láyé.
Want to be somebody in life.
Agbára Ọlọ́run ni o.
Is the power of God.
Ó gbọ́ ohun tí ìwé Deuteronomy yẹn sọ.
Look at what the book of Deuteronomy says.
Ó lóun Ọlọ́run lòun máa ń fún ènìyàn ní agbára
There is he God that gives power to get wealth.
láti ní ọrọ̀.
To get wealth.
Ọrọ̀.
To get wealth.
Praise the Lord.
Hallelujah.
Nísàlẹ̀, praise the Lord.
Hallelujah.
Agbára Ọlọ́run.
The power of God.
Ẹ wá kàn.
Look for it and get it.
Hallelujah.
Hallelujah.
Ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
Ṣé ẹ rí àwa Kìrìsìtẹ́nì ti sìn?
See, we Christians of nowadays, we cannot pray anymore.
A lè gbàdúrà mọ́. A lè gbàwẹ̀ mọ́.
We can't fast anymore.
Miracle, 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 miracle làwọn kiri.
We are all after miracle.
Ẹ ó máa rí miracle tí kò wó. Àjẹ́ ò ní jẹ́ last.
You get miracle which is not allowed to last.
Ẹ̀rọ àwọn ẹni òkùnkùn ayé wọn ò ní jẹ́ last.
People of darkness of this world will not allow you to last.
Yẹ́nì bá ṣe wà nínú ṣọ́ọ̀ṣì.
As we are in the church,
Àwọn ìyá àjẹ́ wà bí, bàbá oṣó wà bí.
there are witches here, there are sorcerers here.
Àwọn tí ń fojú kórè ènìyàn. Ọba kan rànjú wa lójú wọn bá dún pàkó.
Those that use eyes to people's blessings.
Wọ́n ti kó nǹkan fẹ́ gbà lọ́wọ́ olúwa ẹni wọn. Ṣùgbọ́n tágbára bá wà nù ayé ẹ̀,
But if the power of God is in your life,
wọn ò ní jẹ́ fọwọ́ bá ẹ̀.
they are not touch you.
Ẹ wá agbára Ọlọ́run ní.
Look for the power of God and find it.
Ẹ̀yin ọ̀dọ́, ẹ̀ ń sùn, ẹ ti lọ àjọ.
Youth, you are sleeping.
Àwọn ẹmẹ̀rẹ̀ wà lákọrin, wọ́n ti sùn.
There are those who
Àwọn ẹmẹ̀rẹ̀ wà lákọrin. Tẹ́ ẹ bá ti rí àwọn ẹmẹ̀rẹ̀ tó gbọ́wọ́ lé sí àbáyé, ẹmẹ̀rẹ̀ ni wọ́n. Wọ́n fẹ́ lọ ni, wọ́n fẹ́ lọ òkun Amẹ́ríkà, wọ́n fẹ́ lọ.
Àgàgà tẹ́ ẹ bá rí mèrè tó gbórí lógiri. Àwọn akọ èmèrè ni wọ́n. Praise the Lord.
Hallelujah.
Ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
Ẹ wá agbára Ọlọ́run rí.
Look for the power of God and find it.
Amen.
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 A tẹ̀lé bàbá kan lọ sí Ẹ̀gbẹ́ lọ́dún kan.
We followed one father to Egbe some times ago.
A dórí òkè yẹn rí.
We've not been to that mountain before.
La bá dókè yìí.
When we got to the mountain,
Inú aginjù burúkú.
it was a serious wilderness.
Inú aginjù tí ń dẹ́rù bèèyàn.
Wilderness that scare people.
Gbogbo wa débẹ̀ pẹ̀lú wa pẹ̀lú ìgboyà.
We got there with strong faith.
Àṣẹ ibì kan wà
Not know that there's somewhere
tó tún dẹ́rù ba ìgboyà gan.
that was also scare someone.
Bá a ti wọ bẹ̀rẹ̀ báyìí.
As we enter there,
Bàbá ní àwọ̀ ewu àpáta yìí ni o.
Baba said we enter into this cave.
A dẹ̀ ń gbọ́ ohùn nínú ìwò yẹn.
We were hearing voices in that cave.
Àwọn kan ní bàbá ẹ jọ̀ọ́ torí Ọlọ́run abẹ̀yìn ni o.
Some people say, Father, we beg you.
Àwa máa wà ń ta dè yín.
We will be outside waiting for you.
Ó lóun ò lọ.
He said it's not going.
Lẹ́nìkan náà ìyẹn tiẹ̀ tètè tún sọ̀rọ̀. Lẹ́nìkẹta sọ̀rọ̀, lẹ́nìkẹ́ni sọ̀rọ̀. Bàbá ní sẹ́gẹ́. Àá wọ̀ bẹ̀.
We're going to enter into that forest.
Mo ní bẹ́ẹ̀ ni sà.
I said, "Yes, sir."
Wọ́n ló yá, mo ló yá.
He said, "Let's go." I said, "Let's go."
La bá lọ́nu ìwò.
We enter into the cave.
Láti lọ́nu ìwò.
We're going inside the cave.
Àárín máìlì 3 nu ìwò.
We're walking about 3 miles inside the cave.
Ó sì ṣókùnkùn biribiri.
It was very dark.
Ní ẹ̀gbẹ́ ẹ̀gbẹ́ ẹ̀gbẹ́. Ah, bàtà débì kan.
We got to somewhere.
Ah, Ọlọ́run jọ̀ọ́.
Say, "God, please."
Ẹ̀rù yìí dé.
This fear came.
Ah, ah, ńgbà ya mo kàn mo ohun tí ó bá ṣẹlẹ̀ ní kó ṣẹlẹ̀.
But I threw it away.
Praise the Lord.
Hallelujah.
Ẹ kí hallelujah.
Hallelujah.
Ṣe rí ibi tí ògo bá wà, ibẹ̀ làwọn ẹ̀mí burúkú wà.
Where there is glory, that's where you have those evil spirit.
Bàbá ìbá bú sí fèrè fọ̀.
And the father started speaking in tongues.
Ọtún bó sẹ̀gẹ́ ṣó wà ókè.
So he called me, said, "Am I okay?"
Ah, mo ní mo wà ókè sà.
I said, "I'm okay, sir."
Òun náà àárín àátúbọ̀ rin o.
They were going to walk more.
Àmọ́ lóyà.
I said, "Let's go."
Mo lóyà.
I said, "Let's go."
Ẹ̀yìn yín ni mo wà.
I'm at your back.
Kó tó dé bá mi lẹ́yìn. Bàbá kí ni dé bá ọ? Èmi lọ́ba rẹ̀ síwájú. Agbára Ọlọ́run.
The power of God.
Agbára Ọlọ́run.
The power of God.
A sì ń gbọ́ àwọn ohun tí a ò gbọ́ rí.
We're hearing voices we've not heard before.
Ah, ẹ̀rù ń bẹ ń bẹ sà.
There is fear there.
Ẹ̀rù ń bẹ ń bẹ.
There is fear there.
A sì lo odidi ọjọ́ 3 inú aginjù burúkú.
We spent like 3 days inside this wilderness.
Nígbà parí àdúrà tá a nígbà tá a bọ́ ta báyìí. Ah, Ọlọ́run.
We finished the prayer and we came out.
Àmúmọ̀pá agbára ń bẹ o.
We know that there is power of God.
Tá a jáde báyìí tá a lọ wẹ̀.
When we came out and we showered, Baba called me again.
Bàbá ní sẹ̀gẹ́. Mo mọ̀ pé ó padà wá síbí.
I know you're going to come back here.
Má má padà wá o.
Don't try to come back.
Mo ní bàbá.
I said, "Father, I'm coming back."
Mo ń padà bọ̀. Ah ah. Ẹ wọ̀ mo tẹ̀lé yín wọ̀.
We entered there. I followed you.
Adẹ̀jọ́ jáde.
We came back together.
Ó tún ń bọ̀.
I'm coming back.
Nǹkan kan àwọn nǹkan kan ló ṣàṣọ yín di nǹkan báyìí sọ́wọ́ Ọlọ́run.
Some things must have turned to what you are in the hand of God.
Àwọn ìgbésẹ̀ tẹ́ ẹ gbé tẹ́ ẹ fi di nǹkan sọ́wọ́ Ọlọ́run báyìí.
Those steps you took to become something in the hand of God, I must take those steps.
Èmi náà gbọ́dọ̀. Ìjẹ́ ó pé ọ̀sẹ̀ 2.
I don't let it get to 2 weeks.
Mo bá padà wá.
I came back.
Àwọn tó tẹ̀lé mi wá.
Those that followed me, he said, "Father,
Wọ́n ní bàbá. Á padà sótẹ́ẹ̀lì Ẹ̀gbẹ́ á lọ sùn bẹ̀.
we will go and wait for you at the hotel in Egbe."
Èmi nìkan nínú ìwò.
I was the only one inside the forest, inside that cave.
Mo bẹ̀rẹ̀ sí gbọ́ ọ̀rọ̀.
I was hearing words.
Ah, agbára Ọlọ́run.
The power of God.
Ìwé pọ̀ lórí àwa.
There are books in our head.
Agbára Ọlọ́run.
The power of God.
Bó bá jẹ́ èèyàn.
If you want to be somebody in life, look for the power of God.
Wá agbára Ọlọ́run. Lógun bá pọ̀ fún ẹ, ògo wà fún ẹni.
If there are battles for you, that means there are glory for you.
Wò ó.
Look here.
Ogun tó dìde sí ẹ.
That battle that rises against you
Mo ṣí ọ níyè kó mọ̀ pé ológo.
is to tell you that you have glory.
Ogun yẹn ni ò fẹ́ gbà fógo rẹ.
It's That battle that does not want to allow your glory.
Ogun yẹn gan ni ò fẹ́ gbà pé àá ohun tọ́lọ́run fẹ́ sọ ẹ́ dá a ò ní gbà sẹ́.
It's the battle that says no to what God wants to turn you to.
Agbára Ọlọ́run ló fi jẹ́ yàn o.
It's the power of God that will make you somebody in life.
Agbára Ọlọ́run ìmáa mú kéèyàn lọ́rọ̀ lọ́lá lógo.
The power of God will make someone wealthy, honorable.
Ẹ wá, ẹ ń sùn náà.
Look for the power of God. You are sleeping.
Ìwọ ọkùnrin, ó dẹ̀ ń sùn báyìí. Wo bó ṣe jókòó sí chair bíi pé settee kùsìn chair ni kùsìn chair Ìbàdàn. Ah, ga ọ ìmọ̀ bẹ́ẹ̀ ṣe máa ń sùn náà. Ẹ rò pé mò ń ṣe àwọn ọmọ mi lè jẹ́ ẹ̀sìn mi ń sùn lóru. Ojoojúmọ́ máa ń sọ fún yín bí ó ti di bárakú. Ó bá jẹ́ ah, ẹ wá, èmi ń bẹ̀ yín ni.
I beg of you.
Hallelujah.
Hallelujah.
Ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
Bí ẹ ti ń lọ, kọ́lọ́ máa bá yín lọ.
Amen.
Àwọn ogun ọ̀run, àwọn áńgẹ́lì, agbára ọ̀gá ògo tí ń mú kí ènìyàn rìn láì farapa, agbára tí ń jẹ àwọn ẹ̀mí àìrí ní ojú ọ̀nà, irú agbára Ọlọ́run bẹ́ẹ̀ kó wọ inú ayé yín.
Amen.
Àti táyà àti sàn kẹ́mi mọ́ wọnú ẹ̀.
Amen.
Kí ìyanu ṣẹlẹ̀.
Amen.
Kẹ́ ẹ máa fò bí àwọn áńgẹ́lì.
Amen.
Kẹ́ ẹ gúnlẹ̀ ayọ̀.
Amen.
Kẹ́ ẹ dé Kogi State.
Amen.
Kẹ́ ẹ dé Ondo State.
Amen.
Kẹ́ ẹ dé Bayelsa láyọ̀.
Amen.
Ògo ní forúkọ Olúwa.
Hallelujah.
Jésù Olúwa wa.
Amen. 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 Lórúkọ Jésù.
Ẹ dìde dúró wáì.
Let's be on our feet.
Padà jókòó.
Sit down.
Padà jókòó. Tó mọ tó máa ṣe, tó bá ti rẹ́ni tó gbẹ̀yìn dìde, gbé báàgì ẹ kúrò lọ́dọ̀ ẹ̀ lọ síbi iṣẹ́ àbìmí. Má jẹ́ ó ba tiẹ̀ jẹ́ nìyẹn o. Tó bá ti rẹ́ni tó kàn hàn ó yẹ pé ńgbà tó fẹ́ jókòó, ó tún wá jókòó, tún wá nà báyìí, gbé báàgì ẹ lórí ogun tó wà lára ẹ̀, ó kọjá tírélà o. Dìde wáì ẹ gbé báàgì ẹ kú o, gbé báàgì ẹ, gbé báàgì ẹ, ó rí báàgì ẹ gbé. Ẹ pé Jésù Olùgbàlà.
Call Jesus our Savior.
Àṣẹ àti agbára tí é mú kí ènìyàn níre.
Authority and power that will make someone to possess goodness.
Àṣẹ àti agbára.
Authority and power.
Àṣẹ àti agbára tá a fi ń jẹ́ èèyàn láyé.
Authority and power. Somebody in life.
Ó yẹ wọ inú ayé mi wá.
To my life.
Ẹ pe Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Yes.
Ah.